Mi ti ń bẹ lákàtà rẹ̀ hàn yín dà. Ọba jáde ọmọ àtẹ̀lé lọ.
Jáde ogun. Sọ mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn. Inú àgbà rẹ̀ jẹ́ nínú wọn sùn. Dání ogun ó sì wo ṣùṣù. Ọ̀fẹ́fẹ́ mi ààrẹ. Ó wá fẹ́ fi ṣòfò.
Lẹ́mi jìgánúgbọ́ kẹrẹ bí owó àrọ̀nì dásíkòtò dẹrù ogun mọ́yà. Èmi nìkan mọ̀ mọ̀tẹ̀ ọ̀pá tẹ́rẹ́ tí ń bẹ lọ́lẹ́dẹ̀ ọ̀run. Bọ́dọ̀rọ̀ ogun tọ́dọ̀rọ̀ ogun àdó mi nìkan lọ́lọ́run àti gbóògùn dé jìgúnjìgún ogun. Òní lọ́dẹ ní àkọlẹ̀bò.
Ṣé wọn mọ̀ pé ajá ti ń gbà wo ní alára ọ̀rọ̀ ṣe ni wàá wò jẹjẹrò ó dín bá fún ìjẹrò. Àtẹ̀mọ́ ti àwọ̀ ọ̀rọ̀gún ní àgàn, ọwọ́ àṣẹ fún ọ̀rọ̀gún ní àgàn. Dání ogun, ìdákúdà báyìí kéré wúdà, ìgbàgbà rẹ̀ tún gbà, gúnugún ẹyọ olófun, àkàlàmàgbò, ẹyọ olónìí, kò ní jó lónìí oṣù o, kò ní jó lónìí owó.
Ayé o! Ọ̀rẹ́rẹ́ àwọn ayé lọ́sẹ̀ fáfá yé, ọ̀yẹ̀rẹ̀ àwọn ọ̀nù lọ́sẹ̀ fáfá nù, wá ní wá wá gbọ́mẹ̀rẹ̀gún, bàbá fòrẹ́rẹ́ jó fójú ojú òníṣẹ́, bàbá fọyín fọ́rìn ọ̀rùn nírẹ̀, adé fún ìrosùn ogbè àtẹ̀, arúlógún lónìí ńlọ́kù òní gangan ni wọ́n pàpín lọ́wọ́ bàbá rẹ̀.
Abáwọ̀ ní yàrá kọ́lá ń pẹ́ kú ọ̀sẹ̀, ọ̀tọ̀ tagídí, ọ̀tọ̀ tí nílí kọ́lékọ́lé kan gbọ́dọ̀ kọ́lé àwọn tilẹ̀kùn tilẹ̀kùn ọgbọ́n lọ tilẹ̀kùn ọjà olúmọdímọdí o, ẹ̀yin tẹ́ mọ tayé tẹ́ mọ tọ̀ wọ́n yá àtúnmí àtẹ̀jẹ́ bá mọ́.
Òtí gbọ́dọ̀ yẹn nìkan ló ṣe bá fún ọlọ́gbọ̀mọ̀sọ́ ibi wọ́n ti sẹ́nu abẹ́jẹ́jọ́ olólà tí mú jọ̀dàlẹ̀ ẹ̀yin tọ́lá yẹ o, ẹ wá parapọ̀, ẹ wá fi ilé arúlógún ṣe bùgbé sílẹ̀ yóò bá fi lákì fún bàbá rẹ̀. Ìwọ̀n pàkẹrẹ jẹ́pẹ́ tí bàbá mutí, ìwọ̀n pààrọ̀ gidigba sí wọ́n ti ẹ̀kọ́ orí rẹ̀ burú dàlẹ̀.
Àṣẹjú pẹ́pẹ́ pẹ́lẹ́ bọ́ wọ́n lóko tá ń pè ayé ọ̀lànú gbàgà lóko tá ń pè owó èso ọ̀dàrà kì í sòyí òní tẹ́lẹ̀ alátakò bí idẹ́ bí idẹ́ agbèsè ó kì í yẹ bàró bí idẹ́ bí idẹ́ àlùkòsè ó kì í yẹ bùsùn. Èjì ọgbẹ́ mo pè ọ́ tó o bá ń bẹ lógun mo fẹ́ kó o sáré wá bó o bá ń bẹ lọ́sà kọ́ mo sáré bọ̀. Èjì ọgbẹ́ ọba fún àtúnmí àtẹ̀jẹ̀ ọ̀ya nígbà.
Ayé o, ilẹ̀ rẹ̀ fọ̀ kì í rógùn gbóná. Ẹ̀yin tó láyé o, afẹ́fẹ́ ńlá ní sẹ́wé ẹ̀kọ́ lálọ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wọ́n sẹ́wé ẹ̀gbọ́n jìgẹ̀jìgẹ̀, adé fún ìrosùn àtẹ̀. Orí ata níjà fata àtàrí àké níjà fàkẹ́, orí ìyẹ̀rì òsùn níjà fúnfá, orí mi jà fún mi lónìí.
Wá dé báyà kàròdù àfún àwọn wa kẹ̀mí tí ò lọ́mọ ọmú ní báyìí ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á tẹ̀lé o, ogun ti tẹ̀lé o, bàbá wa tó mi o, dáadé ogun, o ti lọ fẹ́ bọ̀ mí lé o, ogun ti tẹ̀lé o.
Yé, kí la fẹ́ ṣe báyìí?
Káwọn sálọ lókun báyìí.
Àkànní, níbo la fẹ́ mọ lọ báyìí? Ṣé ẹ lérò pé ohun tá à ń ṣe yóò ní bu
Kò ní lẹ́yìn kẹ̀kẹ́ tó nífẹ̀ẹ́ Àkànní ni, tó nífẹ̀ẹ́ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Kí ló wá dé?
Wo ẹ wá tóbi dákun já mọ́ ọ lọ.
Àkànní, Àkànní, níbi ọ̀rọ̀ dé yìí, ẹni orí yọ. Kò tí yẹ yìí.
Ẹ wọ́n ọmọ burúkú àbẹ̀bí tí mo ló bá ń gún ewé yìí. Ewé ológun ni òkun náà yìí. Ó jèrè ní òfò lọ, ìyá ẹ lọ́jọ́. Àbẹ̀bí o! Àbẹ̀bí!
Ẹ̀gbọ́n mi.
Àdìó.
Ẹ̀gbọ́n mi.
Lóde. Ẹ olùkọ́ mi lè wá.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ rẹ̀ bá wo.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi inú mi. Ayé àfẹ́sọ́nà rẹ̀ ní.
Tọ̀gúlọ́wọ́dé.
Wọ́n fẹ́ pa wá ni. Balógun ìlú wa kàn ní ká ẹ̀ sọ. Kí wọ́n mọ lé wa kí wọ́n pa wọ́n mọ gbomi ta. Àmọ́ tá a ṣe fún wọn.
Àdìó ò ní gbọ́rẹ̀ o. Mo ní mo kẹgbẹ́kẹgbẹ́ mi sọ fún. Ọyẹ ẹ sá wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ọyẹ mọ wọlé bọ̀.
Ẹ ṣeun bàbá.
Mọ wọlé bọ̀.
Ẹ ṣeun bàbá.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.